Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ti rédíò. Orúkọ mi ni Yomi Fábíyì. A wà bí lálẹ́ yìí láti ṣe ẹ̀yẹ ìkẹyìn, èyí tó jẹ́ bíi ètò tí gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣiṣẹ́ tíátà dojú àmì, bí irú ẹ̀gbọ́n Dẹ̀jọ́ tó pè ní Artist Night. Tí sójà bá kú, army general tó bá kú sójú, tó kú sẹ́nu iṣẹ́, ó ti dọ̀rọ̀ tó bá máa sí àwọn ológun ló máa wá sí, wọ́n á gbé wọlé, wọ́n á yìnbọn sókè, wọ́n á ṣe salute, wọ́n á ṣe parade. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá jẹ́ àgbà òṣèré tó ti làmì, tó ti lanka, tó ti ní ipa. So bẹ́ẹ̀ ni onítíátà, olórin, oníjó, gbogbo ẹ̀ wọ́n máa fi ààyè wọn sílẹ̀ láti wá fi iṣẹ́ tá à ń ṣe, tá a fi ń gba owó, tá a fi ń jẹun, a máa mú sílẹ̀ ní ọjọ́ yẹn pé ìjọ kan yìí a fẹ́ yà sọ́tọ̀ lọ́fẹ̀ẹ́ lófò, a máa perform láti fi ṣe ìdágbére fún ẹni tí ó lọ nígbà tó fi ń yọsẹ̀. So inú wa dùn lálẹ́ láti wà ń bí, bó tiẹ̀ jẹ́ pé kò ń wá kọ́ lọ, àmọ́ gbogbo alájẹ gbèsè ikú. Tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀ náà, putting up something like this is one of the greatest achievements téèyàn lè get, pàápàá tó bá ti lọ. Ìyẹn ni pé ẹ̀yìn òun lélẹ̀ kí Ọlọ́run bá kó túbọ̀ bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Nítorí Kúnlé Ẹ̀yọ̀ tí kò ní sọ́mọ ẹ̀dá is a brother to me, is my family.
Bàbá Suwe kì í ṣe òṣèré kékeré. Ọlọ́run ọba ó túbọ̀ bá tẹ́wọn náà sí afẹ́fẹ́ rere. Mo fẹ́ níran pé ètò láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Bàbá Suwe, ẹni tó jẹ́ ààrẹ TAMPAN lọ́wọ́ yìí, Bọ́lájí Amúsàn, kò kì í ṣe pé ó kàn jẹ́ òṣèré lásán sí Bàbá Suwe, ẹni tó ti lọ sọ́dọ̀ Bàbá Suwe rí, tó ti tẹ̀lé wọn rí ni. So mo fẹ́ ní lọ́kàn pé kò sí bó ṣe fẹ́ rí, ó máa wà lórí ọkàn wọn náà pé báwọn ṣe ṣe Bàbá Suwe lẹ́yìn ìgbà tó bá jáde láyé, àwa náà à ń wò àwọn. So mo fẹ́ ní lọ́kàn pé wọn ò ní títorí ẹ̀ sọ pé irú ẹ̀yẹ ìkẹyìn báyìí wọ́n máa fi du Bàbá Suwe. So mo nígbàgbọ́ pé ó wà ní ó kan àyà wọn láti rí i pé wọ́n ṣe ẹ̀yẹ ìkẹyìn, pàápàá ipa tí Bàbá Suwe kó, not in ordinary in the lives of just myself, Mr. Latin and host of others. A lot of artists ló tara Baba Suwe dìde and we cannot forget him. So him being the president, I want to believe they've set a date and time tó dẹ̀ yẹ kó máa ṣe, kó máa ṣe ẹ̀yẹ kẹ́yìn irú nǹkan báyìí tó máa ṣe Baba Suwe, tó dẹ̀ máa pọ́n wọlé. So I'm hopeful. Ní tí mo lè sọ nípa Bọ̀dà Kúnlé tamọ̀ sí Dẹ̀jọ́ Túnfúlù ni pé kémi tó wọṣẹ́ tíátà lèmi tí wò wọ́n TV. Mo dẹ̀ tún dé náà bíi màjèsí náà mo fi bẹ̀rẹ̀, mo kéré bọ̀, ìwà wọn kò yàtọ̀ sígbà tí mo tún ti dàgbà tí mo tún lórúkọ. So mi ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tó máa ń bínú, and he is always ready to support anybody to grow, and then he is a rare talent. It makes me laugh. Kò sígbà tí bá wò ó nígbà tí mo tẹ̀ kí tó wọ tíátà gan, tó bá ti fẹ́ sọ̀rọ̀, tó bá ti tó ti gbé parí báyìí, mo ti mọ̀ pé ohun tó fẹ́ bọ́ jáde, mi ì lè sọ pé báyìí lọ́rọ̀ yẹn máa gbọ́. Mo ṣáà mọ̀ pé ọ̀rọ̀ tí máa gbọ́ tí máa gbókìtì ni, àti títí tọ́lọ́run fi ṣe tó fi jáde láyé, till the last job he did with me offset pa mí lẹ́rìn, mo tún wo iṣẹ́ yẹn studio, mo rẹ́rìn. So he's a bundle of talent. He is, and he's a very humble person, very, very humble.
He's my brother, he's my boy, and one of his mentor. Lára àwọn products ọlọ́run jáde rí ọlọ́run. Pé ọlọ́run sì máa pẹ̀lú rẹ̀.
Òun náà ni ohun tí èèyàn lè gbàgbé náà ni iṣẹ́ tí a mọ̀ wọ́n sí. Torí tó bá ní Dẹ̀jọ́ Túnfúlù, ó fẹ́ lè jọ pé àwọn nìkan ló ń jórúkọ yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá fi ewé, tó bá sọ pé owó ṣe bí Dẹ̀jọ́ àti mẹ́rin tó mìn.
So ìyẹn gan ti tó lọ́tọ̀. You cannot forget that because he's been able to distinguish himself. Ó dá yàtọ̀. Ọlọ́run dẹ̀, Ọlọ́run jẹ́ kó rí gbà yẹn lò. Ayé mọ̀ wọ́n, wọ́n mọ̀ kọ́ wà nù ayé. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn.
Mo kí gbogbo wa pé ẹ ṣe. Mo lè má lè dárúkọ, a lè má lè ìwádẹ́yọ kọ̀ọ̀kan torí pé tí bá wojú àgbo yìí, àsìkò ti lọ. A lè fẹ́ kí program yìí tètè bẹ̀rẹ̀, ṣùgbọ́n máa dúpẹ́ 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 lọ́wọ́ everybody. Gbogbo àwọn tó dúró láti April 1st tí Dẹ̀jọ́ ti kú, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, a dúpẹ́ lọ́wọ́ gbogbo committee, a dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣèré orí ìtàgé pátápátá, àwọn a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pẹ̀lú òtù wa bẹ́ẹ̀ jẹ́ kójú tì wá. Ọlọ́wọ́ wà pẹ̀lú gbogbo wa o. Ikú tó yá ò ní pa gbogbo wa báyìí o. Pọ̀pọ̀ kò jẹ́ kẹta ní. Ikú tó yá wá ò ní pa gbogbo wa o. Àádàgbà àádògbò. Ọ̀rọ̀ pọ̀ bàbá ní ká máa tò lálẹ́ yìí. Ṣùgbọ́n màá sọ briefly. Lálẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ kan láti package fún enjoyment yìí torí pé artist night ní nǹkan tá a wá ṣe. Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ kí Ìjẹ̀ṣà ti jókòó náà, wọ́n máa pè yín, ẹ ti jókòó náà sà. You are welcome. Ẹ kò fúnra ra welcome yín. Thanks so much for coming. God bless you. God bless you. Mo kí gbogbo wa pé ẹ ṣe ẹkú àdúrótì, ojú òní tì wá. Ẹ jọ̀ọ́, Dẹ̀jọ́ ti kú lóòótọ́ o, ṣùgbọ́n Dẹ̀jọ́ fàwọn ọmọ sílẹ̀ sáyé. Dẹ̀jọ́ fi àwọn ọmọ sílẹ̀ sáyé. Àwọn ọmọ yìí ló lè Dẹ̀jọ́ lógún. Dẹ̀jọ́ wá ṣe òkú ọ̀fọ̀ lóòótọ́, òótọ́ ó kéré. Ṣùgbọ́n Dẹ̀jọ́ lọ́mọ, ó tún lọ́mọ ọmọ. Grandpa ní Dẹ̀jọ́ kó tó kú o, Ọlọ́run kó bá wa forí jì í. Àwọn bẹ̀rẹ̀ kọ́kọ́ kété tí Dẹ̀jọ́ kú. Níjọ́ tí Dẹ̀jọ́ kú, mo fi dá gbogbo wa lójú. Ẹ̀ló, ṣé ẹ̀fẹ́ ká sọ̀rọ̀ ká dákẹ́? Hello, go and sit down, go and have your seat, please. Ní ọjọ́ tí Dẹ̀jọ́ kú. Hello, ẹjọ́ pé kọ́kọ́ fúláàgì ẹ̀ ló pariwo. Ní ọjọ́ tí Dẹ̀jọ́ kú. Nǹkan mẹ́rin ní ó ṣẹlẹ̀, ohun tá a ṣe rí ó ṣẹlẹ̀, nítorí wípé gbogbo ìgbà máa kó wa pé ẹ̀yin òṣèré wọ̀nyí ẹ̀ kì í rọra yín lọ́wọ́, bẹ́ẹ̀ lẹ̀ kì í dúró ti ara yín. Yóò bá bọ̀ wọ́n ní àìsàn ariwo ààrin tọlọ́jọ́ lọ́wọ́. Lásìkò bá ti tó, kò sí ohun tẹ́lá lè ṣe. Ẹnìkan á ṣe mistake kan ìjà ọlọ́jọ́ abẹ́ẹ̀dì, ṣùgbọ́n àwọn àdúgbò pé Dẹ̀jọ́ òyàwó a máa gbé dìgbàdìgbà kiri. Ó dé bus stop ẹ̀ ló bọ́ọ̀lẹ̀. Àwọn bẹ̀rẹ̀ project kan níjọ́ náà. Mr. Wale, Wale Lawal, please. Wale Lawal, Zuka. A bẹ̀rẹ̀ project kan níjọ́ náà. Etí wa gbọ́ oríṣiríṣi oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Wálé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.